Koiki Media, bringing the world closer to your doorstep. Fún ẹ̀yin olólùfẹ́ Koiki Media, a mú ètò yìí wá sí ojúwòran ẹ̀yin olólùfẹ́ wa. Tí ẹ bá rí báyìí, ara ilẹ̀ Yorùbá ni a wà yìí. Ohun tó kàn ṣẹlẹ̀ ni wípé a ní network níbí, kò jẹ́ ká lè ní pé ká mú wá sí live video fún ẹ̀yin olólùfẹ́ wa. Ìlú ilẹ̀ Yorùbá ni a wà, ara Ondo State níbi tí a wà yìí. Tí ẹ bá rí, ẹ rí wípé Ondo State, wípé ilẹ̀ Yorùbá, a ní ọrọ̀ ajé tó pọ̀. Ohun tí à mú sí ojúwòran yín tí ẹ ń wò òun ni wọ́n ń pè ní ọ̀gẹ̀dẹ̀. Àbí ẹ rí bí ọ̀gẹ̀dẹ̀ ṣe tutù? Ẹ rí. Time ọ̀gbẹlẹ̀ ni a wà yìí tí ẹ dẹ̀ rí. Àdẹ́yìn, òkúta ni ẹ̀ ń wò yìí, lára àwọn àlùmọ́ọ́nì ilẹ̀ Yorùbá òun ni ẹ̀ ń wò yìí. Òkúta yìí, tí a bá ṣe ilẹ̀ Yorùbá, tí a gba ilẹ̀ Yorùbá, irú bí ó dáa fún ibi tó jẹ́ wípé wọ́n lè máa fi ṣe tourism, tó jẹ́ pé irú òkúta yìí wọ́n lè fi ṣe tourism, tó jẹ́ pé àwọn òyìnbó á máa wá síbí yìí láti wá fún excursion, àwọn nǹkan kan bẹ́ẹ̀ yẹn. Ẹ rí ilẹ̀ wa bó ṣe dáa. Orí ibi tí mo dúró sí báyìí, orí òkúta ni, orí òkúta ni mo dúró sí tí ẹ̀ ń wò yìí. Ẹ rí ọ̀gẹ̀dẹ̀, ẹ rí bó ṣe tutù lọ ní time ọ̀gbẹlẹ̀. Ẹ rí wípé ilẹ̀ tó wà fertile nílẹ̀ Yorùbá. A kàn ní ká kàn ṣe short video yìí ni fún ẹ̀yin olólùfẹ́ Yorùbá káàkiri gbogbo àgbálá ayé. Ẹ̀yin tí ẹ nífẹ̀ẹ́ Yorùbá tọkàntọkàn, òun la kàn ní ká kàn ṣe short video yìí fún. Ẹ ṣé gan ni. Koiki Media, bringing the world closer to your doorstep.